Husband, show me your husband like Sango boy and dirty boy. Ó ní jẹ́yàn kò ní ra gbá fún ẹ. Mò ń gbé ẹ débẹ̀ ni o. Látijọ́ ìtẹ́ tí ń di sá kí mo wá. Mo fi wèrè pa. Ó ní wá bẹ́ẹ̀ di òun lọ́fẹ̀ẹ́ mi ìyẹ̀rọ ọ̀kẹ́ wọn lálọ́ mi mo bill ẹ̀. Àwọn set ẹ mo máa bill yín ìdè wọn. Ṣé you see me, you hug dirty boy o? Do you remember you hug me? Ṣé o rántí ijọ́ tó kí n tó rí? Tàbá tiẹ̀ wá fẹ́yàn kan ló fẹ́ fẹ́yàn kan body. You wey be say you enter my DM. Laide Bakare, you enter my DM dey beg me ma send my WhatsApp number. I go post everything. I tell you make you go meet my manager. Wetin you wan follow me talk? Ó gbé body wá, ó gbẹ́nu wá, ó gbé ọyàn wá, mi ò gbẹ́nu sí i ní. Kí ló ṣẹlẹ̀? Ṣóun wáyé ni? Na me you dey call dirty boy. Dirty boy wey you dey beg for DM. Eh na. Do you remember that dirty boy from Sango wey you dey beg for DM say make he come your birthday, make he come your event? Mo fi kọ́ body. Hello. Star don't beg to shine. Gúdà lẹ́yìn star làwà. Ṣé ń gbọ́? I do music for living, orin mo fi ń ga o. I'm born to be a hero. O lè máa fi mí kọ́ body, ọmọ oró ni mí. Rántí o. Ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ̀ ń ṣe o. Kí lẹ ti jẹ́ nú ayé? Ṣé ẹ̀ ń wáìnì ni? Ẹ̀yin fòbò ṣe promo, fòbò ṣe tutù, àdópa, àdópọ̀.com. Ṣé ẹ̀ ń wáìnì?
Ta ń tún tọ́ wọn yìí? Ta ló tọ́ Portable? Ta ló tọ́ wèrè olórin? Ẹ fi wàhálà lẹ̀ o, ẹ mọ́ lọ tọ́ wàhálà o. Fẹ́ láti fi kọrin o ní jẹ́jẹ́ ni wàhálà tó jókòó yanga ó lọ jí kí ló ń wá? Wetin e dey find palava e dey find. Ẹ fi Portable lẹ̀ o. Ẹ ti mọ̀ wípé kò sẹ́ni tó lè wọ Portable. Wèrè ló bá wọ industry, wèrè ló gbé wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀rò wípé ẹ kò Portable believe pé èèyàn kan star jòun lọ àbí èèyàn kan lẹ́nu jòun lọ. Ó ní confidence, ó dẹ̀ ya wèrè, kò dẹ̀ ní gbàlẹ́rọ̀, ó máa fẹnu gbára ẹ̀ lẹ́nà. So gbogbo ẹ̀yin tẹ́ bá fi ìpẹ́ lè wọ, ẹ̀yin lẹ fẹ́ wọ́ra yín lẹ̀. Ó ti sọ, ó ti ní star lòun, ìgò star lòun, ẹ̀yin ní gúdà. Ẹ fi Portable lẹ̀ o, ẹ jẹ́ kí Portable máa ṣayé ẹ o. Bẹ́ẹ̀ bó ṣe máa ṣe náà rèé tó máa wọ Grammy, tó máa gba Grammy wálé. Portable gbọ́n o. Ah, Portable gbọ́n, ó dẹ̀ mọ ohun tó ń ṣe. Wọ́n máa ní one of the artists tó mọ ohun tó ń ṣe Nàìjíríà, Portable ni. Bó ṣe ní wèrè tó, bó ṣe ya wèrè tó, bó ṣe máa ń ṣe flapapa tó, Portable get sense. He knows wetin dey do. Ó lẹ́sìn mọ̀ pé wèrè náà ló ń lè fi mú yín Nàìjíríà. Wèrè ló tó wo wèrè, ọmọ náà là ń rán sí náà. Ẹ fi Portable lẹ̀ o. Ẹni tí ò bá fẹ́ wọ gáú, kò sẹ́ni tí Portable ò lè wọ́. Portable dẹ̀ rán ẹni tó bá máa wọ́ òun kò rán ọ̀rọ̀ dá ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ very dark man ni. Kò sẹ́ni tó lè wọ wọ́n lẹ̀, àwọn gan wọ́n ti ń yíra wọ́n lẹ̀ lẹ́ already. Bó dẹ̀ ṣe wà nìyẹn. Nàìjíríà bẹ́ẹ̀ ṣe lẹ́ ẹ̀ like Portable, bó ṣe máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń ṣe, gbogbo yín lẹ̀ ń kó jẹ, gbogbo yín lẹ̀ ń gbórin ẹ̀. So lọ́rọ̀ kan, ẹ̀ ń bá ya wèrè náà ní kíní àbí ìgbẹ́jọ́ wo ló yìí lọ perform nísẹ̀lẹ̀ tó lòun dẹ̀ máa perform, ó sì pàpà perform. Mò ń wọjọ́ tí ó lóun fẹ́ lọ perform ní mọ́ṣáláṣí. Ẹ̀yin mùsùlùmí jẹ́ máa gbà láàyè. Ó dà, ẹ fi Portable lẹ́ omi ọ̀ wàhálà tóun àti Láìdé Bákàrẹ̀ jọ ń bára wọn fà. Ó máa tó àṣírí gbogbo ẹ̀ síta. Ìwọ náà ń bẹ̀bẹ̀ nù DM, ó wá ń fọ́ntọ́ síta ní orí ẹ̀rọ ayélujára, òun tutọ́ sókè, òun fojú gbà á. Portable àtú gbogbo ẹ̀ tí ò bá láṣẹ. Portable ò láṣìírí, wọ́n tó bá láṣẹ lọ, Portable ò láṣìírí o. So Portable, wọn náà rọra ẹ̀, tí ẹ̀gán ti ń pọ̀ jù, kí ló ṣe ẹ̀ ọmọ ayé? Ó ga ó, Nigerian cruise nínú gbogbo wàhálà ẹ̀ lẹ́yìn tó ń bára yín jà, ẹ̀ ń bára yín fa wàhálà bọ́ọ̀ sọ̀hún. Àwọn èèyàn fi yín catch cruise, àwọn èèyàn dẹ̀ mọ́ data wọn ná sí irú nǹkan báyìí, ibi tí wọ́n máa ń ná data sí. Ẹ jọ̀ọ́, bá mi pín fídíò yìí jáde. Afẹ́fẹ́ lè catch cruise ni. Mi ò rọ́gbọ́n kankan nínú ẹ̀ o, ẹ mọ́ bínú, mi ò rọ́gbọ́n kọ́bọ̀ kan bẹ́ẹ̀. Bẹ́yìn bá rọ́gbọ́n kan bẹ́ẹ̀, ẹ Ẹ jẹ́ Africa cruise. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń tẹ love and share. Àá fi rè pàdé. Ó dàbọ̀.